Ṣebí ẹ ti rí àwọn Christian terrorists bí wọ́n ṣe lè pa, wọ́n ṣe lọ pa ẹni ẹlẹ́ni. Wọ́n lọ pa obìnrin, ìyàwó níyàwó, ọmọ ọlọ́mọ, wọ́n mú wọn pa ní ìpa ìfọnáfọnṣu. Àwọn agbésùmọ̀mí Kristẹni, àwọn Christian terrorists, wọ́n lọ pa ẹni ẹlẹ́ni lẹ́nu iṣẹ́ tó ń lọ sẹ́nu iṣẹ́ lọ́wọ́. Wọ́n dẹ̀ lọ mú wọn lọ pa níbi tó ti ń lọ náà ti lọ mú wọ́n pa àwọn Christian terrorists.
Jami'an tsaro sun yi iya ƙoƙarinsu, sun yi iya ƙoƙarinsu domin su shawo kan al'umma, amma abin ya ci tura. Yanzu dai jami'an tsaron sojin Najeriya na wajen, baya ga 'yan sanda da suke wajen. Lamarin da ya fi ƙarfin 'yan sandan Najeriya, ta kai ga soji sun zo su ma. Ina an riga an ɗauki mataki kashe matan da ƙona ta.
Àwọn Christian yìí la sọ fún yín pé àwọn náà máa ń wà lẹ́yìn àwọn Israeli tán bá ń pa èèyàn, bíi kán pa ọmọdé, kán pa obìnrin. Àwọn ẹni yìí ni. Kí ló ṣẹlẹ̀ ni pé sẹ́yìn náà ti rí fọ́nrán obìnrin tí wọ́n lọ mú tán lọ sùn, ẹni tó jẹ́ olùkọ́ tó jẹ́ Umul Khairi. Ẹ ṣe ti rí fọ́nrán yẹn táwọn Christian terrorist, àwọn agbésùmọ̀mí Kristẹni tí wọ́n lọ pa? Ṣẹ́rí Umul Khairi, olùkọ́, tíṣà ni. Ó kúrò nílé ẹ̀ níbi tó ń pè ní New Maraban Jos ní Kaduna State. Ó ń lọ sí lecture, wàásù kan níbi tí wọ́n ń pè ní Tashiyu Iman, ìyẹn ní Old Maraba. Tashiyu, ilé ẹ̀kọ́ níbẹ̀ yẹn náà o, ilé kéwú. Wọ́n fẹ́ lọ ṣe wáàsí ní Tashiyu Iman, ìyẹn ní Old Maraba. Ṣe rí bó ṣe wá fẹ́ máa lọ, òun àtàwọn tọ́jọ́ kọjọ lọ, òun pẹ́, àwọn yẹn síwájú tiẹ̀ lọ. Òun ò mọbẹ̀ tẹ́lẹ̀. Ìgbà tó wá ń lọ, ó kàn yà, ó rí ọmọ kan, ó béèrè lọ́wọ́ ọmọ yẹn pé ibo ni wọ́n ń pè ní Tashiyu Iman ní Old Maraba. Ibi tọ́mọ yẹn tó ti ń júwe fún, bí àwọn obìnrin kan ṣe déédéé pariwo nìyẹn. Ariwo tí yẹn pa pé ó fẹ́ jọmọ gbé ni, ó fẹ́ jọmọ gbé ni, ká tó wí ká tó fọ̀, àwọn èrò ti bò ó, wọ́n ti pọ̀. Wọ́n ṣe di pé wọ́n mú kíákíá tí wọ́n mú láìpẹ́, níṣe ni wọ́n mú lọ sí police station. Àwọn tó kọ́kọ́ mú, wọ́n ti kọ́kọ́ lù wọ́n, wá mú lọ police station. Ìgbà tó wá dé police station, bí àwọn èèyàn ọkọ ẹ̀ àtàwọn tọ́jọ́ fẹ́ lọ ṣe wàásì, ìyẹn ní Tashiyu Madrasa níbi tó ń lọ ní Old Maraba, Tashiyu Ìmọ̀ Madrasa yẹn, ibi tó ń lọ ní Old Maraba, ó gba àwọn àfáà yẹn. Bí wọ́n ṣe dé tán máa dé police station, báwọn ará àdúgbò yẹn ṣe rí i pé mùsùlùmí ni àwọn àfáà ni wọ́n wá wá síbẹ̀ àtàwọn ẹbí ọkọ ẹ̀, báwọn yẹn ṣe ní à ó ń bọ̀, ibi báyìí ló ti ń ṣe tíṣà, ó ń lọ bì kan, àárí làwa ṣe lọ, lòun náà ń bọ̀ lẹ́yìn. Bí wọ́n ṣe rí i pé mùsùlùmí ni wọ́n, báwọn èèyàn tún ṣe gádà àwọn Kìrìsìtẹ́nì yẹn, bí gbogbo wọn ṣe parapọ̀ nìyẹn. Bí wọ́n ṣe débẹ̀, ìgbà tán débẹ̀, wọ́n ya bo police station. Àwọn ìròyìn kan gbé wá pé ńgbà tán ya bo police station tán pariwo, bí DPO police station yẹn bóun náà ṣe mú nìyẹn. Bó tiẹ̀ jẹ́ pé ó gba àwọn èèyàn ọkọ ẹ̀ àti community leader yẹn tó jẹ́ olórí àdúgbò ibi tí ó ń gbé, gbogbo wọn ló wá pé eléyìí ọ̀dọ̀ wa ló ń gbé ní Maraban Jos, ibẹ̀ ló ń gbé. Bọ́n ṣe ń sọ bẹ́ẹ̀ làwọn Kìrìsìtẹ́nì tó wà ń ta ẹ̀ bọ́n ṣe bínú, wọ́n ṣàmú lágídí lọ́wọ́ ọlọ́pàá, bọ́n ṣe mú nìyẹn. Ìgbà tí wọ́n mú jáde, bí gbogbo àwọn tó wà ń bí àwọn èèyàn ọkọ ẹ̀ bọ́n ṣe ń bi àwọn jàǹdùkú, àwọn Christian terrorist tí ó wà ń bẹ̀ yẹn, gbogbo wọn ló ń bẹ̀bẹ̀, àtàwọn èèyàn ẹ̀ àtàwọn èèyàn ọkọ ẹ̀, kò sọ́kọ ẹ̀ lẹ́ngbà náà. Bọ́n ṣe lù pa tí wọ́n dáná sí lára nìyẹn. Wọ́n lù wọ́n gba ẹ̀mí lọ́rùn ẹ̀. Kódà lára àwọn àáfàá tí ó gbé ọ̀kadà wá tó wá ń bẹ̀bẹ̀ fún pé kó má pa èèyàn àwọn ni, tíṣà ní, olùkọ́ ni, wọ́n gba ọ̀kadà yẹn, wọ́n lù yẹn náà, wọ́n gba máṣíìnì ọwọ́ ọ̀kadà yẹn, wọ́n gbélé lórí epo ẹ̀, wọ́n dalé lórí, wọ́n dẹ̀ sun òun àti ọ̀kadà yẹn. Ìwà yẹn làwọn Christian terrorist yẹn wù ní Kaduna, Maraban Kaduna. Ibo ní nǹkan yìí ti ṣẹlẹ̀? Maraban Jos, wọ́n pè bẹ́ẹ̀ ní Chikun Local Government, Kaduna State. Ibẹ̀ yẹn wà láàrin Kaduna Central Senatorial District, ibẹ̀ yẹn ni ó wà. Ṣẹ̀dẹ̀ rí ogbà àdúgbò yẹn, àwọn Christian ló kún gbogbo ibẹ̀ yẹn. This is a Christian dominated, predominantly Christian dominated community. Àwọn ni wọ́n hùwà yẹn, àwọn Christian terrorists, àwọn ni wọ́n ṣe. Gẹ́gẹ́ bí àwọn tó ṣojú wọn míì tí wọ́n ń sọ̀rọ̀, pàápàá gbà tí àwọn oníròyìn béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, wọ́n ní kódà DPO police station yẹn níbi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, ẹni tí ó ń jẹ́ Rabiu Muhammad, ìyẹn ní ẹni tó wà ń bẹ̀, wọ́n nígbà tó di pé àwọn èrò ya débẹ̀ tó ń pariwo kán mú jáde, DPO yẹn móbìnrin yẹn jáde, ó fa ìjáàbù ẹ̀ mọ́ lórí, ó yọ, ó tì í sí wọn báyìí ni pé Ẹ lọ ṣe ohun tẹ́ bá fẹ́ ṣe fún ìyẹn DPO nù bẹ̀ yẹn. Wọ́n fi ẹ̀sùn kàn bẹ́ẹ̀ ní ẹnu àwọn ará abẹ ní o, kò ń ṣe inú ìròyìn nìyẹn ti jáde, àwọn tó wà ń bẹ̀ ló ń sọ, bó tiẹ̀ jẹ́ pé kò wà officially confirmed. Ká kóyàn yìí ní kékeré ṣe rí olùkọ́ tíṣà tó jẹ́ Umul Khairi, ó kú òǹlé, ó ń lọ wáàsí láti lọ wá ìmọ̀ fún ọpọlọ ara ẹ̀. Kò débi wáàsí tó ń lọ, kò dẹ̀ lè padà sílé. Bí ó ṣe padà sílé mọ́ tó kú nìyẹn. Ẹ wo ọkọ ẹ̀, ọkọ ẹ̀ ni mò ń gbé wá lójú fọ́nrán yìí. Ọkọ ẹ̀ tó fi ilẹ̀ ńlé, tó fi lọ síbi tó ń lọ pẹ̀lú àwọn ọmọ, ló fọkọ ẹ̀ lẹ̀, ó lọ, wọ́n mú wọn pa wọ́n sún. A ò dẹ̀ ní gbọ́n kankan nínú ìròyìn. Ẹ jẹ́ kí n wá yí padà báyìí fún ìwọ Kírísítẹ́nì tí ò ń wò mí, tó ń wo fọ́nrán yìí tí mo ṣe sọ yìí, báwo ló ṣe rí lọ́kàn ẹ̀? Báwo ló ṣe ń rò sí ìròyìn tí mo mú wá yìí, tí mo ní pé àwọn Christian terrorist? Sórí jẹ́ n wá ṣàlàyé fún ẹ bó ṣe yẹ kí n mú ìròyìn yìí wá gangan. Ẹ jẹ́ mú wá bó ṣe yẹ kí n mú wá, léyìí tó yẹ pé gẹ́gẹ́ bí ọ̀kàwé ẹ torí ẹ pé tó ní làákàyè, mi náà kàwé o bọ̀ tí mò ń bá wọn tó kàwé rìn tó ní làákàyè, jẹ́ mú ròyìn wá bó yẹ kí n mú wá. Ní ọjọ́ mélòó kan sẹ́yìn, olùkọ́ kan tí a ń pè ní Umule Khairi, ó kúrò ní ilé, ó ń lọ sí wàásì níbi tó ń pè ní Maraban Jos ní Kaduna. Ó sọnù, ó bi àwọn ọmọ kéékèèké kan yìí pé, "Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ọ̀nà, nítorí àwọn tí ó yẹ kó mu dání ti ṣáájú ẹ̀ lọ, ẹ júwe fún mi." Ibi tí wọ́n ti ń júwe fún lọ́wọ́ la ẹ àwọn kan bá ní pé à ó fẹ́ jẹ́ ọmọ gbé ni. Ìgbà tó lọ́ fẹ́ jẹ́ ọmọ gbé ni, àwọn ẹbí ẹ̀ àtàwọn èèyàn kan wọ́n wá dé, wọ́n mú lọ police station. Gba àwọn ẹbí àtàwọn èèyàn kan wá lọ police station, wọ́n fẹ́ lọ gbà á lẹ̀. Bí àwọn èrò àwọn jàǹdùkú tí wọ́n ń bínú, wọn ò tiẹ̀ gbọ́, wọ́n dẹ̀ ya síbẹ̀ kó fẹ́ jọmọ gbé, wọ́n mú jáde ní police station, wọ́n pa ìyẹn níwájú police station. Nísìn ó fẹ́ lọ gbọ́ wáàsí, kò lọ, kò débi tó ń lọ, kò dẹ̀ lè padà sílé. Ṣe ti rí bó ṣé bí ṣe mú wá yìí, ṣé kò dáa? Àmọ́ wo bí mo ṣe ọkọ̀ mu wá yẹn nísìn, gbogbo evidence tó wà nílẹ̀ pé àwọn Christian community ni, mùsùlùmí lẹni tó pa, olùkọ́ ni, kì í ṣe ajínigbé. Àmọ́ nígbà tí a ṣèwádìí, mo rí i pé àwọn tó pa Christian bẹ́yìn náà ṣe máa ń mú wá tí wọ́n bá ti pa èèyàn lọ́hùn tó bá fi sọ́dọ̀ àwọn Muslim, wọ́n ṣe máa ń mú wá pé àwọn Muslim jihadist, àwọn Muslim terrorist, bẹ́ẹ̀ ṣe máa ń fi kàn wá. Sórí bó ṣe rí lára àwọn Christian tó gbọ́ròyìn yìí, bó ṣe máa ń rí lára tiwa náà nìyẹn. Ìwọ náà wò bẹ́ẹ̀. Sórí bó yẹ kí mú ọ̀rọ̀ yẹn wá pé àwọn jàǹdùkú tó ń bínú nítorí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, àmọ́ tó bá jẹ́ tọ̀dọ̀ ẹ̀yin Christian ni ó ṣẹlẹ̀ sí, ẹ máa pè é ní Muslim terrorist. Òun lèmi náà ṣe pé ẹ̀yin náà ní Christian terrorist. Gbogbo ìgbà nínú àwọn content tí mo ti máa ń ṣe tẹ́lẹ̀ ni máa ń sọ pé ẹ lè rí Christian ń bì kó lọ sun mùsùlùmí, ẹ lè lè láwọn mùsùlùmí kó lọ pa Christian, kò possible. Téèyàn kan bá jalè gan nígbà tó ń sun èèyàn, tí wọ́n bá máa dáwọ́ pọ̀, tó bá pa, tó bá sun, àti mùsùlùmí àti Christian ni wọ́n jọ máa dáwọ́ pọ̀ náà máa jọ pẹ́ nìyẹn. Kò ń ṣe pé bóyá ó jẹ́ Christian àbí Muslim. Ilẹ̀ Haúsá ni gbogbo ẹ ti ń ṣẹlẹ̀, kò dọ́dọ̀ tí wá ń bì. Ihun tí mò ń sọ ń bẹ̀ yẹn náà nìyẹn níjọ́ yẹn pé gbogbo ìpànìyàn yìí tẹ́ ẹ máa ń wá fi tag àwa mùsùlùmí tá a jọ ń ríra wa ní ojoojúmọ́ lójúkorojú báyìí, kì í ṣe àṣà tí wọ́n nìyẹn, wọ́n máa ń para wọn ni, ẹ̀mí ò jọ wọ́n lójú lọ́hùn. Nínú bí mo ṣe ń sọ nígbà tíṣẹ̀lẹ̀ ẹ̀ ṣẹlẹ̀, tí ròyìn náà tó káàkiri, tó ń ròyìn kiri, àwọn kan wá ní ṣèbọn pa Deborah Samuel náà ní Sokoto níjọ́ kìíní àná. Lóòótọ́ pa Deborah Samuel, ṣèbẹ́ tag ẹ̀ mọ́ mùsùlùmí náà ni ẹ̀ ní àwọn ọ̀dọ́ tí ó ń bínú láàrin ibi tí wọ́n ti jà. Ẹ wá fi ń jọ ẹ̀yin tẹ́ ní pé ẹ̀sìn yín ìfẹ́ àtàlàáfíà ló mú wá, àwọn wá mú wá, wọ́n fi wá ń justify eléyìí tó ṣẹlẹ̀ yìí. Ṣé bó ti ṣẹ̀ síbẹ̀ náà, àti ti Deborah Samuel, ilẹ̀ Haúsá ni, àti ti Umul Khairi tí ó kú yìí náà táwọn Kírísítẹ́nì pa yìí náà, ilẹ̀ Haúsá ni. Ibẹ̀ náà ti ń para wọn, kò kàn àwa ńlẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ ká gbé ìwà wọn máa fi búra wọn. Tẹ́yìn náà ṣe máa ń gbéròyìn wá, ẹ̀yin Muslim apààyàn apààyàn, ó dẹ̀ lè sọ mùsùlùmí kan lẹ́gbẹ̀ẹ́ tó pààyàn rí. Ẹ́ ìdí tèmi náà fi ní ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe ń support Israeli tó ń pààyàn, òun lẹ́yìn náà ń pààyàn ń bí. Ẹ tó bá ti ń support Israeli náà, apààyàn ni. Ṣèbárí kan náà àwọn àgbà pásítọ̀ yín náà, nígbà tí wọ́n bẹ àwọn Christian Israeli tó bẹ̀rẹ̀ sí ní pààyàn, ó tún jáde, ó láwọn gbàdúrà fún Israeli kan borí àwọn tó ń pa tí wọ́n níbọn, ẹ̀tún ní kan borí wọn. Ẹjọ́ ìjẹ́ olùránṣẹ́ Ọlọ́run gidi nìyẹn? Ṣé pásítọ̀ dáadáa nìyẹn? Nísìnyí bẹ́yìn ṣe ń múrò yẹn wá, Àwa náà tá a mọ ohun tó ń ṣẹlẹ̀, a lè máa mú wá, ká máa báńtà, ká máa ṣe, àmọ́ àlàáfíà là ń fẹ́ nílẹ̀ Yorùbá. Kókó ohun tí mò ń sọ nìyẹn. Ẹ bá wa like, kẹ́ share information yìí kó dé tí gbogbo èèyàn, kẹ́ dẹ̀ bá wa follow. Mi ò bú yín o, mo fẹ́ jẹ́ kẹ́ mọ bó ṣe ń rí lára. Tẹ́ bá sọ tiwa náà, bóyá máa ń dùn wá. Ìwọ náà wo bó ṣe kọ́kọ́ gbọ́rọ̀ yẹn, ṣé kò dùn wọ́n náà? Ẹ bá wa like, kẹ́ share, kẹ́ comment, kí gbogbo èèyàn lè rí. Ẹ ṣé, ẹ máa bá wa bọ̀.